Ó gbé gbá oyin.
Ọba Abdulwasiu gbé gbá oyin.
Ó fẹsẹ̀ kóyùn dé, ó gbé gbá oyin.
Ọmọ Bọ́lá Ọ̀làwà gbé gbá oyin.
Ó fẹsẹ̀ kóyùn dé, ó gbé gbá oyin.
Àbísọ́gun kejì gbé gbá oyin.
Ọmọ ewu mi ọmọ Abísógun.
Lónírù ọba máyín tuntun.
Ayọ̀ ewé bì yí màmá oríkì, mo ní ọba tó mo lẹ́mi ò pèrè ọba, ọba tó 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 bí aró, ọba fẹ̀rẹ̀ bí oṣù, ọba tó mo lẹ́mi ò pèrè ọba, ọba tó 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 bí aró, ọba bẹ̀rẹ̀ bí oṣù, òjìnàrú kọ̀dírú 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 ọ̀bẹ rírì lóògùn, aláṣẹ igbákejì òrìṣà o. Ọmọ ẹni tó gbógun ìbọn dẹ, ọmọ ta, ọmọ gbọ̀ngbọ̀ndù, ọmọ akénígbó, kẹrù bàràdàn, ọmọ bẹ́ẹ̀nù òjì lókìtì, ọmọ àmọ̀nàkú àná tí ò bójú onírù, ọmọ ẹgbẹ́dọ̀kun o, ọmọ ẹja lọ̀sà, ọmọ abísọ̀kun onírù, alábàtì, ọmọ òwò rìbìkalẹ̀, adájọ́ náwó ẹ̀yọ̀, adájọ́ bowó nú jẹ́, ayìnmìnì ọ̀rọ̀, ọmọ ọlọ́kùn àjífìlù pé yóò jíire o, ọmọ ọlọ́kùn àjífẹ̀ràn lábọ̀, ọmọ ọlọ́sà, ọmọ ṣeun má pẹ̀kàn, ọmọ apẹ̀kàn má fọ́bìnrin ẹ̀ jẹ́, ọmọ jọra pàṣà gbéra lẹ̀ kó dìde, ọmọ òyìnbó dúdú níta gànmú, orí ló fi ọjà bá o, màjó màjó ọ̀bà kójó gbẹrú kòjó gbẹ̀kọ, ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì yàn, ọmọ síhun lórí ẹrú, ọmọ bẹ́rú bá kú àárà mi, bẹ́rú òkú àárà kú, ọmọ ọ̀fọmọ sọ́kọ tòun tẹ̀lẹ̀ díẹ̀, ọmọ jọra adéjìyàn o, ọmọ akápò oníṣàgbẹ́sòro, ọmọ elétò àwọn pàbí ní ogbó àtọ́ o, ọmọ ṣòkun àgànná ògún, ọmọ ojúmọ̀ kan oògùn kan, ọmọ eríjogún ọlá, ọmọ àjànàkú bírù bàbà, ọmọ bàdò, ọmọ bíní arókùtà ayọ̀, ọmọ ògbóni ìdútàfà, ọmọ àtàfà mọ́tòrò, ọmọ àtàfà mọ́tàṣe, ọmọ balùfọ̀n nímọ̀kò nímẹ̀bí, ọmọ ajẹdẹlúwàsà, ọmọ àfòrẹ́sì kú pápá lógún ṣe lárọ́, ọmọ olúgbani ìdúmọ̀gbò, ọmọ erelú àbíyèlú Èkó tó bímọ méjì tó fi wọ́n jọba lọ́jọ́ kan ṣoṣo, ọmọ olórógun àtẹ̀bọ̀, ọmọ ládégà, ọmọ bàbá lámìlànà orí ogbó, ọmọ òjìgìrì tagìrì orí àtọ́, ọmọ ayanpọ̀tọ̀ bí ẹni yedé, ọmọ òòṣà ńlá mẹ́ta níta àdó, ọmọ òbí ní arókùtà ayò, ògbà àgbọ́ra kò ní táwọn, ògbà àgbọ́ra kò ní tìgbín, bẹ́yẹ ológo ṣẹ́ bá pẹ́ nígbó, á dàbí èwe. Kábíyèsí onírù ọba mayín, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ó pẹ́ lẹ́nu, ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn Làwálì Àbísógun, ọmọ Ewùmí, ọmọ Àbísógun ooo, bẹ́yẹ ológo ṣẹ́ bá pẹ́ nígbó, á dàbí èwe. Ọmọdé ìlú Gbọ́láhàn lọ́ba o, àgbààgbà ìlú Gbọ́láhàn lọ́ba. Ọmọdé ìlú Gbọ́láhàn lọ́ba o, àgbààgbà ìlú Gbọ́láhàn lọ́ba. Gbogbo olóyè Gbọ́láhàn lọ́ba o,
ẹ̀yin ọ̀dọ́ Gbọ́láhàn lọ́ba.
Obìnrin ìlú Gbọ́láhàn lọ́ba o,
ọkùnrin ìlú Gbọ́láhàn lọ́ba.
Onílé ìlú Gbọ́láhàn lọ́ba o,
àjòjì ìlú Gbọ́láhàn lọ́ba. Ẹ̀yà ṣèbà forí adé.
Gbọ́láhàn kò ní lè.
Ohun abáfẹ̀sọmú kò ní lè. Ohun abáfẹ̀sọmú Ohun abáfẹ̀sọmú kì í lè.
kò ní lè.
Ohun abáfẹ̀sọmú Ohun abáfẹ̀sọmú kì í lè.
ìhùn ẹ̀.
Ohun abáfẹ̀sọmú Ohun abáfẹ̀sọmú kì í lè.
ìhùn ẹ̀.
Ohun abáfẹ̀sọmú.
Ọ̀jọ̀ra káàbọ̀.
Kábíyèsí.
Ọmọ arómirẹ́ káàbọ̀. Ṣọ́gbà mi tọ́jú Babájídé gómìnà tèkó.
The governor, ably represented, Governor Emeritus, Kábíyèsí, distinguished ladies and gentlemen. At this event, I crave. We're here today. Please can we rise and welcome the 15th Oniru of Iruland, Kábíyèsí, His Royal Majesty, Ọba Abdulwasiu Omogbolahan Lawal Abisogun the Second, with
Onírè wèrèwèrè ọ̀jọ̀ra káàbọ̀.
Kábíyèsí.
Ọmọ arómirẹ́ káàbọ̀. Ṣọ́gbà mi tọ́jú Babájídé gómìnà tèkó.
The governor, ably represented, Governor Emeritus, Kábíyèsí, distinguished ladies and gentlemen. At this event, I crave
Oòduà àbàrírí jagun àjímú kùtùkùtù wẹ̀. Ọ̀nà ẹgbẹ́jì àbẹ̀wọ̀rọ̀ ọ̀nà àgbáyé pé ọ̀ní ẹrù gẹ̀gẹ̀. Oòduà àbàrírí jagun àjímú kùtùkùtù wẹ̀. Ọ̀nà ẹgbẹ́jì àbẹ̀wọ̀rọ̀ ọ̀nà àgbáyé pé ọ̀ní ẹrù gẹ̀gẹ̀.
Mo gbóhùn sókè nítorí onírú. Májò fáìlẹ̀, májò fáìlẹ̀. Mo gbóhùn sókè nítorí ọba sáà. Bọ́wọ́ kù lẹ́rọ̀, ohun tó lè lẹ́yìn, ó ń bọ̀ wá dàbí. Ẹ jíjọ́ mi ẹ̀sìn mi, you can do without it. Jíjọ́ mi ẹ̀sìn mi, so you can do without it. Ìyọ̀lá olè má lè mọ in my best, you are the more in my life, in the more in my best. The occasion is public. Ẹ̀jẹ̀ kò máa bọ́
Ṣùkúṣùkú máa ń bọ̀, ẹni tó bá wù kó bẹ́, ẹni tí jìnlẹ̀ bá ń bọ̀,
Pa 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 pa. Kábíyèsí, kábíyèsí, ah, kábíyèsí èmi lọ́wọ́ ń jẹ́ ọkùnrin lérí àkójẹ́ ọkùnrin èmi lọ́wọ́ ń jẹ́ onírò èmi ò bàbá tó bá fẹ́ kábíyèsí àjẹpẹ́ ayé kábíyèsí èmi lọ́wọ́ onírúurú èmi lọ́wọ́ ó èmi lọ́wọ́ ó èmi lọ́wọ́ ó èmi lọ́wọ́ ọmọ olórí lérí àwọn ó èmi lọ́wọ́ ó èmi lọ́wọ́ kábíyèsí awuye wuye awuye wuye awuye wuye kábíyèsí awuye wuye àròyé lọ́tà àwọn oníkẹ́ẹ̀tùlù ìlú là ní ẹ̀fún ṣe. Ọba Abdulwasiu ọmọgbọ́n làwa ọmọ olórí eré ọlọ́lá tí mo bá ròde ìrùkẹ̀rẹ̀ ọba tọba ní ṣe o àyíborí adéjà ó tún lè ní ìwé. Adé ọba, adé ọba, bàtà ọba, bàtà ọba, ọba ọba, ọba ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ ọba tọba ní ṣe o
Àìborí Adéjà, ó tún lè ní òwe.
Adé ọba, adé ọba, bàtà ọba, bàtà ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ ọba tọba ní ìṣe àyíkúrí adéjà ó tún lè ní òwe. Adé ọba, adé ọba, onírù bàtà ọba, bàtà ọba, ọ̀pá ọba, ọ̀pá ọba, yé ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ ọba tọba ní ìṣe àyíkúrí
Adéjà, ó tún lè ní òwe.
Ọba kábíyèsí onírù gbogbo níbẹ̀ nígbò látòkè lókun jọba
Lóko ní bàbá yìí,
kí bẹ̀rẹ̀ ní bàbá wọn ọlọ́mọ ṣígàtà bàbá àgbàdo
ẹ̀ ló fọ́ wọn lórí.
Kábíyèsí onírù tí wọ́n fi ń sáré kiri. Wọ́n fojú ilé wọn mọ̀
Nítorí ìwọ nìkan tó bá fẹ́.
kábíyèsí ọba Àdìsẹ́ gbogbo níbẹ̀ nígbò látòkè lókun jọba
Lóko ní bàbá igi,
kí
bẹ̀rẹ̀ ní bàbá ọ̀pọ̀.
Ọlọ́mọ ṣígàtà
Bàbá àgbàdo,
yéé
ẹ̀ ló fọ́ wọn lórí.
Kábíyèsí tí wọ́n fi ń sáré kiri onírù tuntun wọ́n fojú ilé wọn mọ̀ nítorí ìwọ nìkan.
Tó bá fẹ́.
Ẹ kí olórí Mariam, olórí onírù, olórí ta ló wà nínú ọgbà yìí? Ọmọ kékeré kan ní.
Ṣé wá ẹ wá wò ó, ó dára púpọ̀. Olórí Mariam, olórí ọba làwa onírú tuntun máa gbọ́. Láti kékeré
Mo ti mọ̀ nípa oge.
Olórí Mariam ọlọ́mọ tí mo bá lòdì rà lọ́fẹ̀ẹ́. Láti kékeré
Mo ti mọ̀ nípa oge.
ó tún dàgbà tán.
Ó tún bá wọn ṣoge.
Olórí ó tún dàgbà tán.
Ó tún bá wọn ṣoge.
Oge àṣedalẹ̀.
Kúkú lóge tirẹ̀.
Oge àṣedalẹ̀.
Kúkú lóge tirẹ̀.
Òní fàìsàn.
Òní ká gbogbo ṣọ̀gbọ́n. Òní rògbò.